Mo pè ọ́ o Èkó. Ẹ̀ẹ̀mẹ́ta là á pajé, ẹ̀ẹ̀mẹ́ta là gbó ń kàn, ẹsẹ̀ mẹ́ta ń tàgbó, ẹ̀ẹ̀mẹ́ta là á porí bàbá ẹni lójú àgàn. Èkó, Èkó, mo pè ọ́ o Èkó.
Àwa mi rè kó. Ẹyẹ dúró ayé, àwa mi rè kó. Ẹyẹ dúró o, àwa mi rè kó yé, ẹyẹ dúró ọ̀ṣẹ̀rẹ̀ o.
Ẹlẹ́ǹkejì màrí o Èkó, Èkó, mo pè ọ́ o Èkó. Ọmọ aládé olókun, ọmọ aṣọ̀dẹ̀dẹ̀ sọ́sà, Èkó fi kẹ́ gbàkọ́lé ìlẹ̀kẹ̀ sílé olókun ṣẹ̀rí adé. Ǹjẹ́ mo ti fomi òkun wẹ orí, mo ti fomi ọ̀sà wẹ́sẹ̀ o, mo dẹni Ọlọ́run wẹ̀.
Èkó wẹ̀ǹgẹ̀lẹ̀.
Igi ẹgbà, igi ẹgbà ló wà nínú ẹni dandan dandan dandan.
Èkó, Èkó wẹ̀ǹgẹ̀lẹ̀. Ọ̀nà tá a tún gbé wọlé lónìí nù.
Èkó, mo pè ọ́ o Èkó.
Ẹ tún káàbọ̀ sórí ètò lónìí o. A tún ti dé, a tún ti balẹ̀ sórí ètò wa, ètò yìí ní Ṣọ́wọ́nyá. Ṣọ́wọ́nyá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ kú ọjọ́ ajé òní o. Bó o ní weekend ọkọjá abìkíáfù, ṣé kò rẹ́ra? Ṣọwọ́ dẹ̀ ń yá. Akínyìn, ẹ kú àbọ̀. Ẹ rí i pé orin bàbá wa Hubert Ògúndé la gbé wọlé. Àwọn òṣèré, àwọn ọ̀kọrin lọ́lọ́kan ọ̀jọ̀kan la máa mú wọn wá lórí ètò. A tún ti gbé mi wá lónìí o. Yọmọ yà yín lẹ́nu pé ta la gbé dé. Lítúṣọrí la gbé wá. Àwọn bàbá wa, àwọn ìyá wa la ti ń gbé wá tẹ́lẹ̀, ṣùgbọ́n lọ́mọge la gbé wá lónìí. Bó ló ti jẹ́? Yes kẹ́, let's go there, ń bọ̀.
Ọmọ aládé olókun, ọmọ aṣọ̀dẹ̀dẹ̀ sọ́sà, Èkó fi kẹ́ gbàkọ́lé ìlẹ̀kẹ̀ sílé olókun ṣẹ̀rí adé. Àwọn ọlọ́gbọ́n wọn ò ta kókó omi sétí aṣọ, kò mọ̀ràn kan kò ká yẹ̀pẹ̀ ilẹ̀. Àwọn alárìnká wọn ò rìn ká débi ilẹ̀ pẹ̀kún sí. Ọ̀bẹ tó mú kò gbẹ́ ìkó ara ẹ̀. Ó dé fá fún orúkọ tán tí ń ṣàbíkẹ́yìn wọn léńje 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 léńje. Wọn ládẹni àgbésìn, ǹjẹ́ Èkó dẹni àgbésìn? Èkó, Èkó, mo pè ọ́ o Èkó.
Àwa mi rè kó. Àwa mi rè kó. Ẹyẹ dúró o, àwa mi rè kó yé, ẹyẹ dúró ọ̀ṣẹ̀rẹ̀ o.
Èkó ń gbóná fún mẹ̀kúnnù, Èkó ń tutù fólówó. Èkó ń gbóná fún mẹ̀kúnnù, Èkó ń tutù fólówó.
Èkó gbóná fún mẹ̀kúnnù, ó tutù fólówó. Èkó ò ní gbóná fún wa o, kò ní gbóná mọ́ wa. Mo ráyìn èèyàn wa lórí ètò lónìí. Ọláwálé Ògúntóyè, ẹ kú àbọ̀. Ọlárẹ̀wájú Ọlágbèmí, mo rẹ́yìn náà. Mahogany Derosẹ̀, mo rí yín. Olúṣẹ́gun Ògúnjìmí, àwo tèmi láti Ìbàdàn, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ ń yá rèé. Òṣèré orí ìtàgé kan la gbé wá o, la gbé wá sórí ètò. Ẹ mọ̀ wò pé ojú tuntun lẹ̀ ń wò yìí, nítúsọrí ni, ẹ mọ̀ wọ́rì. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó, kó tẹ̀ tó di pé bóyá mo bẹ̀rẹ̀ yìí náà, ẹ wo eléyìí ná. Kó tó di pé mo bẹ̀rẹ̀, ẹ kọ́kọ́ wo nǹkan tí ń bẹ ń bì, ẹ kọ́ wo nǹkan tá a pò síbí náà, ẹ wo nǹkan tá a pò, ẹ wo, ẹ wo, ẹ wo.
Olúwa mi kò ní lè fi payé rẹ̀. Torí Olúwa tí kò ní pa mẹ̀kúnnù sáyé, òun lolúwa. Òun lẹ́lẹ́gbàá lẹ́ o.
Ẹ mọ̀ jẹ́ ó yà yín lẹ́nu, ẹ tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi ò lẹ rí ń bẹ̀ yẹn o. Ẹ ń ò ní gbókọ rẹ̀ fúnra rẹ̀ ní ọ̀dàrúkọ rẹ̀ fún yín yẹ́sìkẹ́. Ṣùgbọ́n movie tẹ́ ń wò yẹn, níjọ́ Friday tó ń bọ̀ yìí, ọjọ́ Jímọ̀ tó ń bọ̀ yìí, ọjọ́ 5 òní, òní lọ́jọ́ Monday, ọjọ́ Friday tó ń bọ̀ yìí náà máa ṣe premiere. Níbo láti máa ṣe? Suya Spot ní. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá sí ní Maryland, ẹ̀ tí ì dámọ̀. Yẹ́sìkẹ́, màá fún yín ládírẹ́sì bí program bá ṣe ń lọ.
Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ tún wo eléyìí, ẹ tún wo eléyìí, ẹ tún wo eléyìí, ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó rèé.
Lẹ́kọ̀ọ́ àwọn tí ò níṣẹ́ ń kọ́, ẹ jábẹ́ Olúwa, torí Olúwa mi kò ní febi payé rẹ̀.
Gbogbo àwọn eléré tá ń wò yẹn nọ́mbà ń bẹ̀ o. Ẹ rí wọn: Doris nù, Ibrahim Chatta nù, Rónkẹ́ Òṣòdì Òkè nù, Aisha yín gan náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ níjọ́ Friday, ẹ wò ó, ọ̀rọ̀ sì ń bọ̀, ọ̀rọ̀ ń bọ̀ wá, ọ̀rọ̀ ń bọ̀ wá, ọ̀rọ̀ ń bọ̀ wá.
Torí Olúwa mi kò ní febi payé rẹ̀.
Ẹ wo, kámọ́kó lọ́wọ́ ń dán, kámọ́ bọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀, ẹ̀jẹ̀ á bá nǹkan tá a bá wá sórí ètò, ẹ̀jẹ̀ á dàbọ̀lẹ̀ lẹ́ẹ̀kan náà gbìm, kọ́ lọ straight, kọ́ lọ straight, kọ́ lọ straight. Ẹ
Èkó nìkan kan.
Ká kọlu ètò straight báyìí ni, ká yọ igi ti ètò, ká dá ètò dọ̀bálẹ̀, ká fún lẹ́gbàá ń dì í. Lọ́wọ́lọ́wọ́ báyìí, orí ètò Ṣọ́wọ́nyá lẹ́wà o. Dayọ̀ Agbọ́lá Rédíò TV náà ni mo ní Baltimore làwa fi kalẹ̀ sí, nípínlẹ̀ kan tó ń pè ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Babalóńtà Digital Studio, ibẹ̀ láti bring life to the world. Ibẹ̀ yìí náà rí ó kílẹ̀ àbí ojú ọmọdé. Mo láwọn èèbó náà kórin iṣẹ́ wa wá, ẹ̀rí bẹ́ẹ̀, ẹnìkan pupa, ẹnìkan dúdú náà wá tá a jókòó tẹ̀ rí. Èmi mo pupa bíi táyà ọkọ̀ ẹ bóyá jẹ́ náà nu. Ẹ jẹ́ bẹ̀rẹ̀, ẹ jẹ́ kán lu agbami ètò kárọ̀lù gbìm kó mọ̀ yí lọ bẹ́ẹ̀. Ẹ mọ̀mọ́ káàsán o, ìyá wa.
Ẹ káàsán sá.
Ẹ bá gbóhùn sókè ní ẹgbẹ́ mi ṣe ń sọ̀rọ̀.
Ẹ káàsán sá o.
Ẹ má lo bedroom voice ń bí, ẹ má lo bedroom voice. Ẹ káàsán. Ẹ dákun, ǹjẹ́ lè sọ orúkọ yín fún àwọn èèyàn wa tán wò yín lé?
Ẹ káàsán o, ẹ̀yin ará ilé o.
Ẹ bá gbóhùn sókè dáadáa, mọ́mí wa.
Ẹ káàsán o, ẹ̀yin ará ilé o. Orúkọ tèmi ni Aisha Asamu.
Ṣé Àṣàmú ni àbí Àṣàmú?
Nǹkan kan náà ni sàìtẹ́ bá ti pè é ní.
Ṣé orúkọ kan tẹ̀ ń jẹ́ náà nù, Àyíṣà, ó tán?
Orúkọ tèmi ni Aisha Ìyábọ̀dé ọmọ Àṣàmú.
Ẹ ṣe á sọ̀rọ̀. Àyíṣà àti Ìyábọ̀dé Àṣàmú, àwọn lẹ̀ ń wò ń wo Àyíṣà àti Ìyábọ̀dé Àṣàmú. Muideen Àyànkúnlé, ọ̀rẹ́ mi olórin, ọ̀rẹ́ mi onílù, mo rí ẹ o, ẹ kú àbọ̀ sórí ètò. Bó o ní Aisha Àtàkànmú la gbé wá yìí o. Tẹ bá ń gbọ́ Àkànmú Aláṣàmú promotion, ọmọ bàbá wa Àṣàmú rèé, Àṣàmú promoter, ọmọ wọn rèé. Ẹ̀rí bẹ́ẹ̀, bọ́mọ̀ bá jọ ṣòkòtò yọjọ kíjìpá, bàbá promote, ọmọ ń ṣe dírámà, ọkọ̀ jàbí kíáfù. Mọ́mí wa, ẹ dákun, wọ́n ní kábẹ́ẹ̀ lọ́wọ́ yín pé ẹ̀yìn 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 pé inú ẹbí wo lẹ ti wá o? Kí lorúkọ ẹbí yín, family yín gan-an?
Orúkọ ẹbí tèmi ni Àṣàmú.
Àṣàmú, ẹbí Àṣàmú.
Bẹ́ẹ̀ni.
Ìlú wo lẹbí Àṣàmú ti wá o?
Ọ̀yọ́ State.
Ìlú wo? Ẹ wá mọ̀ pé state lọ́yọ́.
Oh.
Ìlú wo gangan? Ẹ mọ̀lú yín?
Ọmọ ìlú.
Jesus Christ of Nazareth town town.
Oh, mi ò really mọ̀ bó ṣe máa ń kí mi.
Jesus Christ of Nazareth, ó yá, báyọ̀ kì í yá.
Aisha ọmọ Aláàfin.
Ọmọ Aláàfin Ọ̀yọ́ nù.
Yá, ọmọ Ọ̀yọ́, ọmọ Ọ̀yọ́.
Ẹ bàbá ṣe nílùú Ọ̀yọ́ la ní state náà tọ́jọ́ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀yọ́, nínú ìlú Ọ̀yọ́, inú state Ọ̀yọ́ náà láti ní Ìbàdàn, láti ní Ìgbẹ́tì, láti láwọn kankan. So ọmọ ìlú Ọ̀yọ́ nìyí.
Bẹ́ẹ̀ni.
Àṣàmú, ọmọ Ọ̀yọ́ ni Àṣàmú.
Ọmọ
Ọ̀dà ọ̀dà. Ẹ orílẹ̀-èdè wa ní wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wà o? Orílẹ̀-èdè wo ló wà?
Nigeria.
Nàìjíríà. Ah, ẹ mọ̀ yún.
Yeah. I'm from Nigeria, ọmọ Nigeria.
Okay. Can you tell us some of the school you went to? Not everything, just little, maybe one or two.
Oh, okay. I actually finished my secondary school in Nigeria.
Nigeria, school wo ń bẹ̀?
It's called Lost Favor.
Lost Favour.
Yeah.
In which city?
Ní Ìbàdàn.
Ẹ àdúgbò wo ń Bàdàn? Torí Ìbàdàn lèmi dàgbà sí o.
Ìbàdàn ní Adégbàyí.
Adégbàyí, Aláké Adégbàyí.
Aláké Adégbàyí.
Lọ́nà Ọ̀fẹ́ lọ́hùn-ún.
Ẹ̀hẹ̀,
Okay, all right.
Mo dẹ̀ tún wà ní school náà ní bíbá yìí.
Okay.
Yeah.
School wo lẹ wà níbí yìí?
CCBC.
Kí ni ìtumọ̀ CCBC? Wọ́n máa ń gbọ́.
Yeah, Community College of Baltimore County.
Okay, all right. A rí pé movie kan wà tẹ́lẹ̀ fẹ́ ṣe premiere ní ọjọ́ Friday. Ẹ̀yin náà ti di òṣèré nù. Tán bá wò ó, tán bá wo movie yẹn, wọ́n á rí yín bẹ̀, ó dà pé yín gan ni main actor ń bẹ̀. Báwo lẹ̀yin ṣe bẹ̀rẹ̀ eré iṣẹ́ òṣèré o? Báwo lẹ ṣe bẹ̀rẹ̀?
Um, Bí mo ṣe mo bẹ̀rẹ̀, I started acting.
Yeah, ẹ má sọ òyìnbó. Tẹ́ bá sọ Yorùbá, ẹ má sọ èbó, kò sí wàhálà.
Oh, okay. So I started acting through Bayo Alawiye.
Through Bayo Alawiye.
Yeah, a big thanks to him.
Who is a producer, abi?
He's a producer, he's a director, he's an actor. One of the biggest director in Africa.
So you met him here in America or in Nigeria?
I'm here in America, actually online.
Online, okay.
Yeah. He posted something about acting ní orí Instagram wọn pé tó máa fẹ́ join. Kàn send one new direct message. So ọ̀rẹ́ mi kan wá rí, wá send ẹ̀ sí mi. She's an actress as well. Òun náà wà lórí Okùn Ẹbí yìí as well.
Oh.
Yeah, so bó ṣe send ẹ̀ sí mi, aṣá mo DM wọn, òun náà DM wọn, so from there I joined the class. Ibẹ̀ náà ti kọ́ mi bó ṣe ń act.
So the class was where? In Baltimore or New York?
It was actually an online class. Then later, I should get together.
Online class,
So from there,
everything goes moving. Okay.
Yeah.
All right. Now you said Bayo Alawiye, abi?
Yeah, Bayo
Bayo Alawiye taught you and brought you into acting.
Yeah.
Okay. The next question is: Are you married?
Oh no, I'm not married. Not anytime soon. Not yet.
Okay. Not yet.
Yeah, not yet.
But anytime soon.
No, not yet.
Not even anytime soon.
I don't know. I'm not a god, but not yet.
Okay.
I have a lot in front of me. So.
All right. Okay. Now the next question is: Where are you living at present?
I stay here in Maryland, Baltimore.
Okay. So if anybody wants to do acting, they can contact you. Is that what you're saying?
Oh yes, anywhere in the world. UK, France, Nigeria, anywhere in the world, I'm ready. I'm down.
Okay.
I'm an actor.
All right. Ó lẹ́ ń gbọ́ yẹn o. Wọ́n náà fẹ́ ṣeré, ẹ fẹ́ ṣe nǹkan, ẹ contact wọn, iṣẹ́ tán ṣe nù. Wọ́n sì ń lọ sílé ìwé lọ́wọ́lọ́wọ́. Is this your first movie ever? Is this the first movie you are featuring in?
Do you mean Oh no. This is not the first one.
Oh, you are featuring in so many movies already.
Yeah.
Like how many?
I don't really know.
More than five, more than 10.
Yeah, it's more than five. Yeah, it's more than five.
But this very movie is your own movie.
Yeah, Yeah, a co-production.
Is that? A co-production. Okay.
Yeah.
A co-production. This one is Okun Ẹbí Family Tie. Wọ́n yà á l'Amẹ́ríkà. Ẹ wá wò ó, ẹ wá wò ó. Ẹ fúnra wọn náà máa fẹnu sọ owó wọlé lọ́wọ́ fi wọlé o, èmi ò kọ́ torí wọn sanwó kéde fúnra wọn náà máa sọ yẹn. Mò ń bọ̀ kó tó di pé akánlu yẹn náà, kó tó di pé akánlu bẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n wẹ́ kẹ́ wo advert movie yẹn gan, kẹ́ wo bó ṣe rí, kẹ́ wo bó ṣe ń lọ, kẹ́ wo àwọn nǹkan tẹ́ máa bá pàdé ńbẹ̀. Ẹ jẹ́ ń gbèsè, ń bọ̀, ń bọ̀. Ẹ̀yin òṣèré wọn, ẹ wọlé o, ẹ wọlé o, ẹ wọlé lẹ́rọ̀, ẹ wọlé lẹ́rọ̀ kí n tó ní kẹ́ ẹ wọlé tipátipá. Yes kẹ́ ẹ ṣe bàbá wa, bàbá wa Ògúndé, ẹ bá ní sùúrù díẹ̀ nù. Ẹ jẹ́ káwọn ọmọ yín ó wọlé, káwọn ọmọ yín ó wọlé, káwọn ọmọ yín ó wọlé. Let's go.
Tẹ́ bá rí ọmọbìnrin yẹn, ẹ wò ó, lo cape látòkè délẹ̀ báyìí ní lọ́wọ́ sọ fún mami wọ́tà.
Alájà, èmi wá ń kọ́.
Wo, tá a bá tètè ṣe ẹni tí ó lé ọ ní lóde.
Ṣé lè ya wèrè ni? Màmá tèmi ló sọ pé tí ẹ di.
Màá ti gún gbogbo ibi tó máa paralyze lára ẹ̀ kó tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Lọ́la Mẹ́kà Mọ̀dínà, lọ́la wákàtí tí mò ń kí, ọmọ tèmi ò ní di homeless.
Ìyájọ́ máa sọ bẹ́ẹ̀, àní láti mójútó ọmọbìnrin ṣe é filẹ̀ bẹ́ẹ̀ ló ta wáyé.
Láì tàláì súnmọ́ bí láì làlú yẹra sí, mo fi Ọlọ́run bá ṣẹlẹ̀, kò sí kankan nínú owó tó máa sọ ní ìlànà.
If anything happens to my Monsura, mi ò ní dáríjì ẹ láyé.
Òun náà lẹ rí yẹn o, díẹ̀ lẹ rí inú ẹ̀ yẹn, Okùn Ẹbí. Ẹ̀ mo rí àwọn tó ń pè wá wọlé. Bàbá wa Àṣàmú Paragon, ẹ pè wá dára, pè wá, nọ́mbà tá ẹ lè pè wá sí leléyìí: 443 410 2427, 443 410 2427. Yìí tẹ́ ẹ pè yìí kò lè wọrí ètò. Personal phone mi lẹ pè sí ẹ, mò ń gbọ́ yín bẹ́ẹ̀ yẹn ń sọ̀rọ̀, ṣùgbọ́n kò lè jáde. Ṣùgbọ́n ẹ pè 443 410 2427 tàbí kẹ́ ẹ link mọ́ wa lórí àwọn pages wa. Samis Dayo Agboola òde ní Bàbá ló ń ta ó di méjì, Dayo Agbo Media Diamond ó di mẹ́ta, Dayo Agboola Radio TV ó wá di mẹ́rin. Ẹ link wa nínú kan náà àwọn pages mẹ́rẹ̀ẹ̀rin yẹn. Ẹ a tún ti padà sórí ètò, a ti padà sórí ètò, a ti padà sórí ètò. Ṣọwọ́yá lètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Àlejò wa ò ní, àlejò wa ò ní, Aishat Àṣàmú ni o. Mo ní bàbá rẹ̀ Àṣàmú Paragon Entertainment, ẹ bá ń gbọ́ ní Maryland. Ọmọ náà ń ṣeré, ó gbé fíìmù eléyìí jáde, ó wọ́n jọ kó ṣé ẹ̀ ní òrè fíìmù yẹn náà lẹ́ ń wò yìí, Okùn Ẹbí, Okùn Ẹbí, Family Tie, àbí ṣé mo gbà? Okùn Ẹbí Family Ties.
Yeah, Family Ties.
So wọ́n gbé yẹn jáde níjọ́ Friday yìí ni o. Ẹ wá wò ó, ẹ wá wò ó, ẹ wá enjoyment ẹ̀ yẹ́sìkẹ́, ẹ wá gbádùn rẹ̀, ẹ wá gbádùn rẹ̀. Ń bọ̀ kó tó di pé à ń bá lọ, ẹ jẹ́ ń gbé orin ọ̀rẹ́ mi wọlé, Délé Thomas. Mo láwo eléyìí náà ṣe jáde ni, ó gbóná fẹlifẹli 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 fẹli.
Ẹfun pé náà kíkan ìpè ìyìn rere Kó dún jákèjádò.
Okay now. Ọmọ aláṣàmú gan ń jó lọ́wọ́, ó ń jójó Délé Thomas, ó ń gbé body gan, ó ń gbé body, ó ń gbé everything. Èmi gan kò dúró, bàbá ló ń ta fúnra rẹ̀. Yéé sir.
Ọdún ti dé o.
Tí ẹ bá fẹ́ pè wá sórí ètò, bóyá ẹ fẹ́ bá Aishat Àṣàmú sọ̀rọ̀, ẹ wò ó, nọ́mbà tẹ́ pè sí leléyìí o, òun rèé lójú wòran yín: 443 410 2427, 443 410 2427. Tó bá dẹ̀ jẹ́ wípé ẹ fẹ́ bá Aisha sọ̀rọ̀ lórí Instagram handle ẹ̀, òun rèé lórí ìwòran yín. Ẹ wò ó ń bẹ̀, ẹ wò ó ń bẹ̀, ìbò ńlá náà yìí kọ́ IG it's _ashi, àbí?
It's Aishi, ITS_AISHY.
ITS underscore A
AISHY.
Aishi, ó lẹ́ ń gbọ́ yẹn. Victor Olùṣègùn mo lẹ́yìn náà mo rí bẹ́ẹ̀ ṣe wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ àlejò wa lónìí, Aishat Àṣàmú ni o. Níjọ́ Friday, movie tán ṣe tánjọ co-produce, ẹ wò ó, wọ́n máa gbé jáde níjọ́ Friday. Òun náà Okùn Ẹbí àṣìlẹ̀ ń wò yẹn o. Yẹ́sìkẹ́ yẹ́sìkẹ́, Olúwa ló ṣe wonder, bàbá òkè ló bá wa ṣe é. Bóyá ṣe ti àṣì yóò ṣe tẹ̀yìn náà. Ẹ ìyá wa, kó tó di pé a tún tẹ̀ lọ, àwọn ìbéèrè díẹ̀ tó tún kù, ẹjẹ́ á tún béèrè kó tó di pé àyẹ̀ enjoyment ń lọ. Lẹ́yìn ilé àwa wọ yàrá àkéde wa torí àròjọ mùsùlùkùn. Wọ́n ní lẹ́yìn kẹ́ ẹ ṣeré, kẹ́ ẹ lọ léèwé, iṣẹ́ mi ìwò lẹ tún lè ṣe o?
Mo máa ń ṣe irun. I'm a stylist.
Ẹ máa ń ṣerun. Ah, arábìnrin ti mọ̀nà tá mi ń pawó o. Ó re sùkú, ó ṣerun, ó ń ṣeré, owó ti wọlé. Politics wà ń kọ́?
Àánú mi kí n bá wọn ṣe.
O sì fẹ́ di pásítọ̀ àbí táwọn owó tún wà nù o. Lẹ́yìn kó tún ṣerun kọ́, nǹkan mìíràn la tún lè ṣe wọ́n mi wá?
Ó tán.
Ìjó ńkọ́?
Mo máa ń try.
Torí mo rí i pé ó ti ń dìgì ẹ̀, ó ti ń dìgì ẹ̀ lọ́dọ̀ wa ń bì í yàn yín yẹ́sìkẹ́. Wọ́n ní kó tó di pé ẹ wá dúró pa sórílẹ̀-èdè Amẹ́ríkà o, ìgbà mélòó lẹ ti wá sórílẹ̀-èdè Amẹ́ríkà kẹ́ tó wá tẹ̀ pa?
Ọjọ́ àkọ́kọ́ tí mo wá kọ́ wá náà.
Àkọ́tẹ́ wa náà lẹ tẹ̀ pa?
Yeah.
Pé ilẹ̀ ọlọ́ràá yìí ohun ò ní padà.
Nope.
Ojú yóò rí gan nígbàdàn, ojú yóò rí dáadáa ńbàdàn lágbègbè yìí ń gbà wọn. Tójú ọmọ ọ̀rọ̀ tí gbogbo ẹ̀tẹ́ iléèwé, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulilayi.
Alihamdulilayi. Victor Olùṣègùn mọlẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyá rèé láti Dayọ̀ Agboola Radio TV. Mo ní ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ àjọ máa enjoyment ara wa lọ. Àlejò wa tòní, Aishat Àṣàmú, ọmọ wọn lọ́yọ̀ọ́ Aláàfin, ọmọ òjò pàṣẹkẹrẹ, ọmọ Àtìbà. Yẹ́sìkẹ́ yẹ́sìkẹ́ yẹ́sìkẹ́.
Ẹ kí dáadáa.
Ẹ mo kí dáadáa. Ẹ ń gbowó lónìí, ń gbowó lọ́wọ́ bá rẹ̀ gan tí ó pọ̀. Ẹ mo ní ó ṣe movie kan o, wọ́n jọ kó ẹ kí lorúkọ ẹnì kejì ẹ ṣé tàbí?
Kí ló ẹ tájọ kó?
Oh, the co-producers, Christiana and Toyin.
Ẹ Christian and Toyin, wọ́n jọ co-produce movie eléyìí ni. Níjọ́ Friday ni wọ́n á gbé jáde, yóò wá fẹnu ara rẹ̀ sọ, ṣùgbọ́n kò tí ì yá. Ẹ̀jẹ̀ mi ó sì béèrè èdè àwọn ìbéèrè mo fẹ́ béèrè. Wọ́n ní ká béèrè pé oúnjẹ wo lẹ fẹ́ràn jù láti máa jẹ?
Gbogbo oúnjẹ lèmi nífẹ̀ẹ́ láti máa jẹ.
Ẹni oúnjẹ?
Ah.
Púpúrú kọ́? Ẹ̀jẹ̀ púpúrú rí?
Èwo ló ń jẹ bẹ́ẹ̀?
Ẹgbẹ́ rẹ̀, gbogbo oúnjẹ, oúnjẹ kan ló ń jẹ púpúrú tó yà sí tó ń jẹ báyẹn lè
Ẹ tó bí a ti dùn oúnjẹ, tó ṣáà ti dùn.
Èyà.
Tó máa kan.
Wọ́n ní gbogbo oúnjẹ làwọn like o. Oúnjẹ wo wálẹ̀ yìí ò fẹ́ rárá?
Àmàlà ni.
Ẹ like àmàlà?
Ah.
Jesus Christ of Nazareth.
Bí àmàlà láfún.
Ẹ like láfún, ẹ wà like dúdú yẹn?
No.
Nítorí pé ó dúdú àbí kẹrẹ́ bá dúdú?
Bóyá ṣá.
Ó dojú ẹ o. Ọ̀dà, wọ́n ní ọjọ́ wo nínú dídùn jù yìí láti ilé ayé? Kílẹ̀ ló ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn?
Ah, inú mi máa ń dùn lójoojúmọ́ ni o.
Every day?
Every day, I'm a happy person.
Ẹ máa sọ̀rọ̀ òkè, ẹ rí i pé volume tèmi ń já sókè.
Every day nínú mi máa ń dùn. I'm a happy person.
Wọ́n every day inú àwọn máa ń dùn ó pé happy person làwọn o.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀dà, wọ́n ní níjọ́ iwájú o, ta ló wù yín tẹ̀wẹ́ fojú kàn?
Ah.
Bóyá Trump lẹ́fẹ́ rí ni o, àbí Obama, àbí ta lẹ́fẹ́ rí? Ta ló wù yín láti rí níjọ́ iwájú?
Ẹni tó wù mí láti rí, Taraji P. Henson.
Kílẹ̀ pé?
Taraji P. Henson.
Taraji PNC.
Yeah, She's an American actress.
Bó lẹ́nu ẹ̀ ṣe jẹ́? American actress ni. Ọ̀dà, Ọlọ́run sì jẹ́ rí o.
Àmín o.
Wọ́n ní Taraji PNC, èmi tẹ̀ rò pé PNC lẹ́fẹ́ sọ. Ọlárẹ̀wájú Ọlágbèmí, mo rí pé a tún ti wọlé. Ẹ̀kú àbọ̀, mo rí yín, ẹ̀kú àbọ̀. Wọ́n ní níjọ́ iwájú, ta ló wù yín tẹ́ wò pé ah, bẹ́ẹ̀ ni ṣe ń ṣe, èmi náà tiẹ̀ fẹ́ jọ, mo fẹ́ jọ ẹni, mo fẹ́ jọ ẹni?
Ara mi náà ni.
Ah, irọ́, èèyàn jọ rẹ̀.
I just wanna be myself.
Èèyàn gbọ́dọ̀ sọ pé ah, mo ń wo pé ẹnìkan báyìí ṣe dáadáa, pé ẹni wùwà dáadáa, mo tẹ̀ fẹ́ wùwà dáadáa bí irú tiẹ̀. Ẹ lẹ́nì kankan tó wùwà dáadáa tẹ́yìn mọ̀ ní?
My parents.
Ok.
Yeah, my parents.
Òbí yín lẹ́fẹ́ jọ. Ọ̀dà o.
Especially my mom.
Èyà.
Shout out to her.
Wọ́n ní shout out to her mom o.
Yeah. Ìyá rere.
Wọ́n kí màmá wọn o, wọ́n kí ìyá rere. Bàbá wa Àṣàmú náà ńkọ́?
Ah,
Bàbá rere. Tí bàbá sí bàbá rere, tí bàbá sí bàbá rere, wọn lè pàdé yín.
Bẹ́ẹ̀ ni o, bàbá rere náà ni bàbá yẹn náà.
Bàbá rere ni,
Without him, there is no Aisha.
Bóyá jẹ́nu o.
Without
Wọ́n ní ìlú wo ló wù yín tó yẹ pé tó bá fún yín ticket ẹ̀ báyìí, ẹ fẹ́ lọ? Èmi tẹ̀ nílùú méjì kan mo lè ní kẹ́ ẹ lọ. Afghanistan.
Èmi kọ́, mi lọ́bẹ̀. Ọ̀ṣẹ́.
Iraq ńkọ́?
Ah, no, ma pass.
Ó dà, ìlú wo ló wù ẹ̀yin láti lọ ń gbà wọn?
UK.
UK, ẹ ok. Wọ́n ní UK ló wù àwọn láti lọ. Mo ní ká lọ Afghanistan, ká mú wọn ticket ọ̀fẹ́, wọ́n láwọn ọ̀fẹ́. A ní ká lọ Iraq, wọ́n láwọn ọ̀fẹ́. A ní ká lọ Syria, wọ́n láwọn ọ̀fẹ́. Ẹ Sambisa Forest ńkọ́?
Ah, bá tí mo pẹ́ máa tẹ̀lé mi, máa lọ.
Irọ́, èmi kẹ̀, irọ́.
Èmi àti yín.
Irọ́, irọ́, irọ́. Èmi ò dúró bí wọ́n máa lo drone, àwọn fi drone.
Ṣé bẹ́ẹ̀ lè fẹ́ fún mi ticket?
Irọ́, èmi
A lè jọ lọ.
Èmi ọ̀lọ́. Wọ́n ní ẹ̀sìn pé wọ́n lọ sí Sambisa Forest báyìí.
Wọ́n rí sí pé kẹ́ fún èmi ní ticket kí n lọ síbí àbí.
Bóyá jẹ́ nu ẹ wo ìbéèrè tó pọ̀ tó kù kò ní bẹ́ẹ̀ pọ̀ ná. Ẹ káyé pápápá, káwá tún play promo yẹn, kẹ́ wá sọ, kẹ́ wá fẹnu ara yín invite wọn, kẹ́ wá fẹnu ara yín sọ ewu owó tẹ́ fẹ́ gbà lọ́wọ́ wọn. Èmi kọ́ ẹ wọ́n á ní wọ́n ti gbé gbogbo bàbá ló ń ta, bàbá ló ń ta, yé dárúkọ owó. Ẹ a mọ̀ pé upcoming ni yín. Ìmọ̀ràn wo lẹ fẹ́ fún àwọn upcoming bí irú tiyín náà? Ìmọ̀ràn wo lẹ ní fún wọn? Bó jẹ́ ló ń jí lẹ́fẹ́, bó jẹ́ English lẹ́fẹ́ sọ, bó jẹ́ Igbo ni, bó jẹ́ Yorùbá ni, ẹ sọ. Torí wọn pé Yorùbá wọn ó difficult díẹ̀.
Okay, so basically, I'm an upcoming myself. I just want to say, just be you, do your thing. Most importantly, be humble, be yourself. Don't try to be like, "Oh yeah, mo ti dé, mo ti arrive," because it's not gonna last you. Believe me. Just be humble, be yourself, be free, do your thing, explore. Just be humble, be yourself.
Òun lẹ gbọ́ yẹn o. Wọ́n ní kẹ́ ẹ wà be humble, wọ́n ní kẹ́ ẹ be yourself, pé kẹ́ ẹ má sọ pé mo ti arrive. Àbí tẹ́ ẹ bá sọ pé òun ti arrive, kò lè bá Ibrahim Chatta ṣe movie. Tó bá lóun ti arrive, kò lè bá Doris ṣe movie. Tó bá lóun ti arrive, kò lè bá Rónkẹ́ Òṣòdì ṣe movie. Ẹ mọ̀lẹ́ ti arrive o, ẹ mọ̀lẹ́ ti arrive. Yes kẹ́ ẹ òun lẹ gbọ́ yẹn o. Ẹ ok, wọ́n pè wá sórí ètò. Ẹ̀jẹ̀ àwẹ̀ tó ń pè wá sórí ètò, wọ́n pè wá sórí ètò. Hello, hello, orí ètò Ṣọ́wọ́nyá lẹ́wà o. Ẹ dákun, ta ló bá wa sọ̀rọ̀?
Akọ̀ríkà sí.
Ẹ fẹ́ kí Àìṣà? Ó dẹ̀ bá kí Àìṣà o, ó yá, ẹ mọ̀ kí Àìṣà. Àìṣà náà ń gbọ́ yín o.
Ó dá o, àyè pẹ̀lẹ́ o.
Ẹ káàsán o.
Ẹ̀gbọ́n sókè ẹgbẹ́.
Ẹ káàsán o, ẹ ṣé o.
Afẹ́fẹ́ akọ̀fẹ́ kí pé ẹ kú oríire o. Program yẹn náà máa tún dáadáa, a máa pé síbẹ̀ o.
Amen.
Gbogbo àlà máa pé síbẹ̀ o. Ah, ẹ ti tú wa lára yá l'Amẹ́ríkà tó máa ń rí bí eléyìí. So, ọjọ́ Friday, gbogbo wa là ń bọ̀ ńbẹ̀.
Ọjọ́ Friday kájọ pàdé ń bẹ̀. Ẹtúyáyá ẹtúyáyà, Suya Spot ni.
Bẹ́ẹ̀ ni o.
A ti rí ìtàgbà tó dárayá l'Amẹ́ríkà báyìí.
Baltimore ló wà, Baltimore ló ti ń ṣẹlẹ̀ ní Suya Spot on Friday.
Baltimore ló ti ń ṣẹlẹ̀.
Okùn ẹbí ni ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, okùn ẹbí, yẹ́sìkẹ́.
Àìṣà ti wá fine bí ilé, ó fine gan o, baby.
Ó ẹ ṣé gan o, ọlá yín náà là ń jẹ o.
Ẹ̀yin rẹ̀ tó fine, èmi ò wá fine, mò ń jowú o.
Okay o.
Àìṣà lẹ́rí tó fine, ṣé mi ò wá fine ni?
Okay o.
Ẹ ṣé o.
All right.
Àdúpẹ́ lọ́wọ́ yín, thank you, God bless you, ẹ ṣeun.
Okay.
Ẹ àwọn èèyàn wa tán jẹ́ olólùfẹ́ Àìṣà náà gbórí wọlé yẹn o. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo. Ẹ Àìṣà ní ẹ bá fẹ́ pé bóun sọ̀rọ̀ orí idle yìí ni o, its_aishy, àbí?
Bẹ́ẹ̀ni.
It's Ashi, yes.
On Instagram.
On Instagram ni o. A ní nọ́mbà yẹn, wọ́n import ẹ̀ bọ̀ lọ́wọ́, kò tí ì dé.
Ń bọ̀.
Ẹ mo nọ́mbà ń bọ̀ lọ́wọ́. Ó yá, ẹ a fẹ́ kó ṣe announcement fún ara ẹ lórí ètò yìí, lórí movie tẹ́ fẹ́ ṣe yìí. Ó yá, kílẹ̀ bá wọn sọ, kílẹ̀ bá àwọn èèyàn wa sọ pa ẹ̀.
Ẹ̀yin tèmi, orúkọ movie yìí ni Okùn Ẹbí. It's called Family Ties, Okùn Ẹbí, and the movie premiere is happening on the 25th of October 2019 here in Baltimore, Maryland. Owings Mill ló ti ń ṣẹlẹ̀. Kẹjọ kẹwàá kẹwàá yẹ mi sí, come out for your baby girl. It's happening on the 25th of October, this Friday. The red carpet start at 6 p.m. And then there is after party afterwards. So come out, come support your girl. There's gonna be a whole lot of celebrities. There is Simon is gonna be there. Bayalawi is gonna be there. Is the director of the movie as well, and also my other co-producers are gonna be there. Me, myself, Tony Gani, Christiana Boluwade, we are gonna be there. So you all please come out, come support me, come support the movie itself. Ẹ jọ̀ọ́, ẹ jáde wá kẹ́ wá wò, $20 ní ticket ẹ̀. And also tẹ́ bá fẹ́ table, the table is 600 for six people. For more details, you can send me a direct message on Instagram at Aishi its_aishy. So you all should please come out. Ẹ wá wò ó, ẹ jọ̀ọ́ o.
Òun lẹ gbọ́ yẹn o, wọ́n ní ẹ wá wò ó, wọ́n ní $20 lẹ fi máa wọlé. Wọ́n ní ṣùgbọ́n tí a bá fẹ́ tábìlì lórí table, kí ló máa wà bẹ́ẹ̀ náà? Súyà.
Ah, nǹkan tó máa bẹ́ẹ̀ pọ̀, oúnjẹ, ẹ wò, ẹ máa bọ̀, Ọlọ́run.
gbogbo oúnjẹ, Wọ́n ní gbogbo ẹ̀ ló máa wà lórí table, champagne, gbogbo ẹ̀ ní ẹ máa bọ̀. Ẹ wá jayé Amẹ́ríkà, ẹ wá jayé foreign.
And there is after party o.
Wọ́n ní after party tún wà, ẹ tún máa ṣe body.
kẹ́ wá gbé Body yín.
Ta ló máa kọrin lọ́jọ́ yẹn?
Ah, ẹ má bínú, DJ wà ń bẹ, olórin náà wà ń bẹ.
DJ ni. Live band, ẹ̀ mọ orúkọ yẹn tó bọ̀ wá kọrin.
Ọlọ́run ti gbàgbé, má bínú.
Ayé mọ̀ níkà o.
Ẹ má bínú, ẹ má bínú sí mi, ẹ má bínú sí mi.
Bóyá jẹ́ nìyẹn o. Ẹ wo, àwa máa wọ yàrá àkéde, ṣùgbọ́n kó tó di pé àwọ yàrá àkéde, ẹ ká tún kọ́kọ́ tún fún yín ní ara advertisement wọn yìí. Ẹ já tún fún yín díẹ̀ ńbẹ̀ náà. Lẹ́yìn yún, á tún wá sáré wọ yàrá àkéde lọ, àwa lọ, ẹ wá gbọ́ nǹkan tá à ń tà kó wá tó di pé àlá máa wá round up, àbí ó yẹ rí náà nù. Mo ní ẹ bá dòwò pọ̀ wàràwàrà lọ́mọ ẹ tà ń tà.
Tẹ́ bá rí ọmọbìnrin yẹn, ẹ wò ó, lo cape látòkè délẹ̀ báyìí nílò àwọn sọ fún màmí wọ́tà.
Alájà, èmi wá ń kọ́.
Wo, tá a bá tètè ṣe ẹni tí ó di ọ́ ní lóde.
Ṣé lè ya wèrè ni? Màmá tèmi ló sọ pé tí ẹ̀ di.
Màá ti gún gbogbo ibi tó máa paralyze lára ẹ̀ kó tó mọ nǹkan tó ń ṣe.
Lọ́la Mẹ́kà Mọ̀dínà, lọ́la wákàtí tí mò ń kí, ọmọ tèmi ò ní di homeless.
Wọ́n jẹ́ máa sọ bẹ́ẹ̀, ẹ ní láti mójútó ọmọbìnrin ò ṣe é filẹ̀ bẹ́ẹ̀ ló ta wáyé.
Láì tàláì súnmọ́ bí láì àlùyẹ làásì, mo fi Ọlọ́run bá ṣe lẹ́yìn.
Kò sí kankan nínú yín tó máa sọ ní ìlànà.
If anything happens to my Monsura, mi ò ní dáríjì ẹ láyé.
Òun náà lẹ rí wò yẹn o. Ẹ okùn ẹbí nìyẹn, family ties. Aisha ló gbé jáde. Aisha òun náà ní bẹ́lẹ́gbẹ́ mi. Ẹ wo, tẹ́ ẹ bá fẹ́ pè wá, ẹ fẹ́ pe olóòtú ètò, 443-760-8578 ní ẹ pè wá, 443-760-8578. Tó yẹ pé ẹ fẹ́ pè wá wọlé sórí ètò lọ́wọ́lọ́wọ́ bá yẹn ṣètò lọ́wọ́, nọ́mbà tẹ́ máa pè ní 443-410-2427, 443-410-2427. Báyìí ẹ jáwọ́ yàrá àkéde wa o, torí pé ìgbà tá a kó mi ẹran dé Walmart lọ́jọ́ wọn gbà. Ẹ jẹ́ ká powó díẹ̀ wọlé, ẹ jẹ́ sáré powó díẹ̀ wọlé, ẹ jẹ́ àṣẹ ìkéde ráńpẹ́ yẹ́sìkẹ́.
Ètò Ṣọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Ṣọ́wọ́nyá.
Ètò Ṣọ́wọ́nyá ti dòde o. Ṣọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akàn sí i. Ṣọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí. Ṣọ́wọ́nyá. Yóò máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sọ̀ ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akàn sí i. Ṣọ́wọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun. Ní Dayọ̀ Agboola Radio TV, agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting, domi alágbàbọ̀rọ̀ gini yungbayungba, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú.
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 Adéyànjú wà ládé. Àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run, Adéyànjú wà ládé o.
Adéyanjú aládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ́rí mọ́njò háì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pọ́ kú ìyànjú, nítorí ọwọ́ alápọn la ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ òró wọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún, lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyanjú aládé o. Adéyanjú aládé o. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, kọ́ni lẹ́kọ̀ọ́, fún ni lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sí ó ládùn nínú. Tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà, tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ buyan ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin, orin ẹ̀ lérí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtí màmá jẹ̀gbáládùn ètò.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday, látọjọ́ Ajé dọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájẹ́bùgbàjẹ́, polówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájẹ́bùgbàjẹ́.
Àní Ṣọwọ́nyá lètò, ètò tó lóyin ládùn. Ṣọwọ́nyá lètò, ètò tẹ́ ń gbọ́ látàárọ̀. Mo ní Ṣọwọ́nyá lètò tó ń datẹ́gùn láàmú. Ẹ wá nǹkan fìdílé àbí ẹ fìdílé nǹkan. Mo láwọn èèyàn wa wọ́n wọlé lẹ́ẹ̀kan. Àlejò wa tá a gbé wá lónìí ọkọjá àbíkíáfù títí lọ́pẹ́ okun ọlá, mo rí yín o, ẹ kú àbọ̀. Bàbá wa Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, alága ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún ti Baltimore àti Ti dé Washington DC, mo kí yín, ẹ kú àbọ̀. Samson Raji òyìnbó onígangan, mo rí yín o, ẹ kú àbọ̀. Ruth Ọláìdé Adéjùmọ̀, ìyá Àyọkà, bó o níṣẹ́ wà, mo rí yín. Sùnbọ̀ Akitì, ọmọ wọn nílé Balógun, bó o ní promoter tó mòye, mo rí yín, ẹ kú àbọ̀. Chris Adéníyì, mo rẹ́yìn náà o, bó o níṣẹ́ wà. Ìdòwú Skilaji Káyọ̀dé, àbúrò mi kan báyìí, bó o ní, ẹ kú àbọ̀. Naskari, Mrs Bitkari, Mr Rasheed, I can see you. Gbogbo yín mo kí, ohun òlólódì ẹnìkankan ò pẹ́ ẹnìkankan tí o, mo rí yín, ẹ kú àbọ̀. Mo ní àlejò wa tá a ní lórí ètò lónìí, Aishat Àṣàmú ni o, ọmọ bàbá wa Àṣàmú Paragon Entertainment. Mo ní ìkan lára àwọn ìràwọ̀ tó ń jáde lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà ni àwọn òṣèré orí ìtàgé. Movie kan wà tó máa ṣe níjọ́ Friday yìí, wọ́n máa premiere níjọ́ Friday. Ẹ gbúdọ̀ wá wò ó, ẹ gbúdọ̀ wá wò ó. Wọ́n pè ní Okùn Ẹbí, Family Tie. Ẹ wò ó, àwọn èèbó, àwọn òṣèré tí ń bẹ nínú ẹ̀, wọ́n ní wọ́n pọ̀ bí nǹkan míì. Doris Simon ń bẹ ń bẹ, Ibrahim Chatta ń bẹ ń bẹ, Rónkẹ́ Oṣòdì Òkè ń bẹ ń bẹ, Báyọ̀ Aláwìyé ń bẹ ń bẹ, Aisha gan fúnra rẹ̀, Aisha Àṣàmú ń bẹ ń bẹ, Big Va Jókòtuyì ìyẹn náà ń bẹ ń bẹ, Alájà Ọlátiléwá ń bẹ ń bẹ, Tóyìn Gani wà ń bẹ, Christiana Bolúwa Bówọ́ládé wọ́n bẹ ń bẹ. Ẹ wò ó níjọ́ tó máa ṣe, níjọ́ Friday ní o, ọjọ́ Friday léyìí ní Suya Spot. Suya Spot yẹn wà ní 10309 Grand Central Avenue, Owings Mills ní o, MD 21117. Ibẹ̀ náà ti máa ṣe. Ọpẹ́yẹmí Adétílóyè, ìyá proprietress, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Àlejò wa lónìí, Aishat Àṣàmú, Okùn Ẹbí ni movie tán fẹ́ gbé jáde. Ẹ tún jẹ́ tún gbé díẹ̀ jáde lára ẹ̀ náà kó tó di pé a máa round up, because tẹ́ wá wojú aago yẹn, rí i pé aago 2 ti kọjá ìṣẹ́jú 10. Pápá la lè fẹ́ ṣe bí ìgbà tó lè bá ń wúre ẹ̀ẹ́sìkẹ́ yẹ́sìkólóbó skala bàbá ẹ̀ kó tó di pé mo tẹ̀ gbé yẹn sí. Ẹ jẹ́ kí Aisha gan kó tún bá yín sọ̀rọ̀ again kó tó di pé kíni, ẹ tún bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ tún invite wọn.
Oh, ẹ̀yin tèmi o, ẹ̀yin ará ilé tẹ̀ ń wo ètò Ṣọwọ́nyá. The movie premiere Okun Ẹbí is coming up on the 25th of October, this Friday, níbi bíbáyìí ní Baltimore, Maryland, ní Owings Mill. Ẹ jọ̀ọ́, ẹ jáde wá, kẹ́ wá wò ó, kẹ́ wá support ọmọ yín o. Ẹ wá wò ó, ṣẹ gbọ́. The ticket is $20 and the table is 600. Please come out, come out, come out, come support your girl. It's happening here in Maryland on the 25th. Ìmí náà dẹ̀ tún ń ṣẹlẹ̀ ní Atlanta, Georgia. Ẹ̀yin tẹ́ bá wà ní Atlanta, Georgia, ó ń ṣẹlẹ̀ ní on the 27th of this month as well, lọ́jọ́ Sunday ní ATL ní Georgia. Tẹ́ bá wo Instagram page mi, mo máa upload àwọn more information lórí ẹ̀. So watch out, please come out this Friday to support your girl. Ẹ jọ̀ọ́, ẹ wá wò ó, ẹ wá, ẹ wá, kẹ́ wá gbé body yín o. And also there is after party as well. Come on, come have fun, come enjoy the movie.
Òun lẹ gbọ́ yẹn o. Wọ́n ní ẹ wá wò ó, wọ́n ní ẹ wá fun, wọ́n ní ẹ wá gbé body yín, wọ́n ní ẹ wá support ọmọ yín, ẹ wá support àbúrò yín. Ẹ gbogbo yín là ń pè o. Ẹ wọ́n ti sọ iye owó tán máa gbà. Èmi ti lé mi ò ní dárúkọ owó fúnra mi, mo ti sọ bẹ́ẹ̀. Wọ́n ti sọ iye owó tán máa gbà, èmi kàn ní gbà o. Ẹ tún jẹ́ kí n fún yín lára trailer ẹ̀kẹ́ ti ẹ̀rí ná kó tó di pé a máa round up ètò. Òun rèé.
Tẹ́ bá rí ọmọbìnrin yẹn, ẹ wò ó, lo cape látòkè délẹ̀ báyìí ní lọ́wọ́ sọ fún mami water.
Alájà, èmi wá ń kọ́.
Wo, tá a bá tètè ṣe ẹni tí ó lé ọ lé lóde.
Ṣé lè ya wèrè ni? Màmá tèmi ló sọ pé tí ẹ̀ di.
Màá ti gún gbogbo ibi tó máa paralyze lára ẹ̀ kó tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Lọ́la Mẹ́kà Mọ̀dínà, lọ́la wákàtí tí mò ń kí, ọmọ tèmi ò ní di homeless.
Alájẹ máa sọ bẹ́ẹ̀, ẹ ní láti mójútó ọmọbìnrin ṣe é filẹ̀ bẹ́ẹ̀ ló ta wáyé.
Láì tàláì súnmọ́ bí láì làlú yẹ làásì. Mo fi Ọlọ́run bá ṣẹlẹ̀, kò sí kankan nínú yín tó máa sọ ní ìlànà.
If anything happens to my Monsura, mi ò ní dáríjì ẹ láyé.
Yẹ́sìkẹ̀, òun lẹ rí yẹn o. Ara promo ẹ̀ lẹ́rí yẹn, ara trailer ẹ̀ lẹ́rí yẹn. Ẹ̀ Láti ọwọ́ Aisha àti àwọn ẹgbẹ́ rẹ̀, wọ́n ó wà lára àwọn tó ń jọ co-produce ẹ̀. Mo ní ká ẹ wá níjọ́ Friday, níjọ́ Friday, níjọ́ Friday ẹ wá. Owó nìkan ló lè ṣe, owó nìkan ló lè ṣe, owó nìkan ló lè ṣe. Yes.
Owó nìkan ló lè ṣe o.
Lórí eléyìí náà làwọn máa round ẹ̀ up. Aisha bá mi sọ pé báyìí báyìí sáwọn èèyàn wa tán wò wá lé.
Ẹ̀yin tèmi, ẹ ṣé tẹ́ join ètò Ṣọwọ́nyá o. Ẹ dẹ̀ má gbàgbé láti máa tune in every Monday ní aago 1.
Monday to Friday.
Monday to Friday.
Yeah, lójoojúmọ́ ni.
kẹ Lójoojúmọ́ kẹ máa tune in, kẹ máa wà àwọn olólùfẹ́ yín. Ẹ dẹ̀ ṣé tẹ́ tune in lẹ́ni. Thank you so much, guys, for tuning in. God bless you. Thank you so much.
Ẹ ṣé o, òun lẹ ti gbọ́ yẹn o. Bàbá wa síwájú Wálé Aróbíẹ̀kẹ́, mo rẹ́yìn náà o. Wọ́n ní ẹjẹ́ pàdé ńjọ́ Friday. Aisha ó gbé fíìmù tuntun wá.
Ẹ má gbàgbé o.
Ẹ má gbàgbé Suya Spot níjọ́ Friday.
Ọjọ́ Friday, Suya Spot.
Ó máa yí kíni, ó máa ṣá prápra. Ẹ̀ mówó dání, ẹ̀ wá yọmọ yín sí, ẹ̀ wá yẹ wọn sí. Babalóńtà náà wà ń bẹ̀ jẹ́ títí gbàdá tó máa pàdé. Mo ní ire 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 ló máa bá wa lọ o. Ẹ̀jẹ̀ á máa ṣáṣẹ́, ká máa pawó, owó nìkan ló lè ṣe. Ó dàbọ̀.
Ọ̀lẹ́ sùn, ọ̀lẹ làágùn, ọ̀lẹ sùn kò mọ gúgù, ọ̀lẹ sùn, ọ̀lẹ ọ̀run, ọ̀lẹ sùn, ọ̀lẹ òkàkú. Yeah. Money no dey fall from heaven, shey you know. God no go come down from heaven. You better know. I wanna be on top of things. I